Èmi Ṣégò ni ẹni tí mo tẹ̀lé. Ọlọ́dẹ ṣe pé Ṣégò ti wà ń bẹ̀, so kò sí wàhálà.
Olú ọmọ, bó bá ti gbọ́nú ìtàn rí pé ìtàn kan wà nú Bíbélì tí ẹnìkan ń jẹ́ Judas, Judas Iscariot, tí ó ta Jésù, kò jù bá náà lọ o. Koko Zaria òní Judas tiẹ̀ o, tó ti rí bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ yẹn lọ, kò sáwó kan láwo ẹ̀wà. The same story náà ni, orúkọ ló kàn yàtọ̀. Judas sẹ́ Jésù, Koko Zaria náà sẹ́ Olú ọmọ. Ó ní kó ló ọmọ mọ́ Àbújá, ó lóun ti padà lẹ́yìn ẹ̀ náà nìyẹn, òun á dúró ti Ṣẹ́gun. Ẹ bá Àbújá fẹ̀, ipò wà lábújá, ó yẹ kó níṣẹ́ tí Koko Zaria máa bá MC Olúọmọ ṣe lábújá. Àbí ìgbà tí Tinubu kúrò lẹ́kọ̀ọ́, ẹ mọ iye àwọn èèyàn tó tẹ̀lé Tinubu lọ Àbújá ni. Koko Zaria, wàá tẹ̀lé MC Olúọmọ lọ Àbújá o. Ò lè dúró lẹ́kọ̀ọ́, irọ́, ò lè dúró lẹ́kọ̀ọ́, wàá tẹ̀lé MC Olúọmọ lọ sàbújá. Ẹnìkan ń jẹ́ kílẹ̀ fẹ̀, wàá tẹ̀lé MC Olúọmọ lọ sàbújá. Ẹ̀yẹ ló ń bónílé jẹ kó bónílé mu, kó dọjọ́ ọkọ ẹ̀ kó yẹ rí ẹjọ́ máa lọ ni. Kókó ò lè dúró ti Ségò, a ò lè bá yé Ségò jẹ́, ò lè dúró ti Ségò lẹ́kọ̀ọ́ láíláí sábàdà. Wàá tẹ̀lé lọ, wàá tẹ̀lé MC Olúọmọ lọ Àbújá, wàá tẹ̀lé lọ. Ò lè wá da MC sí kolobo, wàá tẹ̀lé MC Olúọmọ lọ sàbújá. Tó tíwọ náà bá ebí wọn lọ sọ pé federal náà lọ, ọ̀gá pátápátá, àbí ẹ iṣẹ́ tiẹ̀ náà wà ń bẹ̀, position wà ń bẹ̀ fún ẹ, wàá lọ Àbújá.
Àṣẹ fún wa, wọ́n ti sọdọ̀ mọ́, wọ́n ti sọ pé kí Musiliu Ayinde máa lọ sókè kó lọ jẹ president, kí Ṣẹ́gun ọmọ Adékúnlé ó wà lẹ́kọ̀ọ́, kò sí wàhálà, one love flower, kò sí pé èèyàn kan dalẹ̀, èèyàn kò dalẹ̀. Wọ́n ti ní kí Musiliu Ayinde ọmọ Akínsọ̀yà kó máa lọ sókè, ọ̀gá lókè pátápátá, kó lọ dibẹ̀ mú ìdẹ̀ bàjẹ́. Wọ́n wá ní kí Èkó lápapọ̀, ìjọra ó sòdì, ọ̀gá ló sòdì, ọ̀gá níjọra ẹni sùn sà, ẹ jẹ́ kí n láyé yìí, ọ̀gá ló sòdì, ọ̀gá níjọra, ọ̀gá ní bádíà, ọ̀gá lẹ́nu gbogbo bí tó bá wà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ ló wà. Ọ̀gá wa rèé. Ẹ ẹ ẹ ọ̀gá sáà.
Ẹ̀yin èèyàn wa, ẹ mọ́ làágùn jìnnà. Ẹ̀yin tẹ́ mọ̀ Sego tàbá Sego, tẹ́ mọ̀ rí dáadáa, ẹ̀yin tẹ́ súnmọ́, ẹ jọ̀ọ́, ṣé bọ̀bọ̀ is smart? Ṣó smart àbí ó kàn ń wò dùdùdù tó ojú ẹ̀rọ bákan bákan? Sego, hey, iṣẹ́ kékeré kọ́ ni kéèyàn jẹ́ chairman o, àbí kó má jẹ́ pé àwọn tí wọ́n máa rẹ́yìn Sego rèé o, kó má jẹ́ pé àwọn tó máa rẹ́yìn Sego rèé o. Falafala folofolo, falafala folofolo, this is not the time for that. Kò ń ṣe àsìkò rèé. Ẹ̀yin tí gbogbo ojú wà lára yín tẹ́lẹ̀, tó jẹ́ pé kò síṣẹ́ kan tẹ́ ń ṣe láyé láwùjọ, à nídìí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lágbèrò yìí, à nídìí yín. Àwọn aráàlú ò nídìí yín. Ìwọ náà wá débẹ̀ tó ń sìn òun á jẹ́ pé ìwọ gan tó fi lè gba ọ̀tá MC Olúọmọ mọ́ra, ìwọ náà, kí ló dé? Sego, ó jẹ́ ṣọ́ra ẹ̀. Àwọn eléyìí ló tún ń kó kiri. Kí la ti ẹ̀ expect? Kí la expect? Kò sọmọ rẹ́nù bọ̀n, kò sọmọ rẹ́nù bọ̀n gbogbo yín. Èèyàn kan gbèsè yín lé, èèyàn kan gbèsè yín lé. MC Olúọmọ fẹ́ẹ̀ dáa ju gbogbo yín gan lọ. Ìbá àárín tí wọn náà máa ṣe, a máa rí ní tó máa ṣe. Èmi kàn ní pé mò ń pàkíyèsí ẹ sí, ṣọ́ra rẹ. Gbogbo àwọn tó ń kó kiri, tamọ́tíyé tamọ́tíyé àkàndùn oyin, àwọn tó máa ta ọ́ rèé o, tó bá ṣọ́ra ẹ̀. Gbogbo ojú ẹ tutù, àfi kó yá gbọ́nú, kó gbọ́n lóde o. Ṣùgbọ́n anyway, ojú lalákàn fi sọrí. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Sego rí, ẹ kìlọ̀ fún gbogbo àwọn eléyìí tó ń kọ́ kiri lọ́jọ́ wo síra wọn. Ohun gan ló yẹ kó máa dẹ́kun fún wọn wípé kán dákẹ́, kán gbẹ́nu wọn dákẹ́. Ìyẹn náà wá ń sọ̀rọ̀ Koko Zaria, ìyẹn ọ̀gá ẹ tó jẹ́ wípé àmọ́ ẹ̀ MC Olúọmọ làwọn èèyàn mọ̀. Ó ti yá ti ọ̀gá ẹ̀ náà nù kó máa lọ. Ó kí ló tó tẹ̀ lọ́gàá ẹ̀ o? Ó yẹ kó tẹ̀ lọ́gàá ẹ̀. Ó yẹ kó tẹ̀ lọ́gàá ẹ̀ ní. Kí ló fẹ́ dúró ti Sego lọ́rùn fún? Ó yẹ kó tẹ̀ lólú ọmọ ni tó bá fẹ́ ṣe dáadáa, kẹjọ lọ ṣe federal. Ó nídìí ẹ̀ ń federal, irú ti pọ̀ lẹ́kọ̀ọ́, ó nídìí ẹ̀ ń federal. Ìwọ ló wá ń ṣàlàyé iye local government tó wà lẹ́kọ̀ọ́, ìwọ ló ń ṣàlàyé. Ọ̀gá o.
Ilé ayé àwọn èèyàn dẹ̀ ní fi kẹ́kọ̀ọ́ tó máa ń dùn mí nìyẹn. Ebú náà máa máa bú kiri, ògbèsẹ́yìn ilé, ògbèsẹ́yìn ilé, kí lọ́kàn wá pẹ́ gbogbo yín pátápátá nídìí yín? Kí lágbèrò, kí ni ìwúlò àgbèrò náà láàrin ìlú? Ẹ̀ ń di ẹrù wọlé àwọn driver lórí. Àwọn driver, wọn á wá gbé ẹrù yẹn, wọ́n á yí sórí àwọn passenger, àwọn aráàlú. Owó àwọn aráàlú lẹ́ẹ̀ náà, owó àwọn aráàlú lẹ́ fi ń ṣe fàlàfàlà. Á wo ohun tí Sego ó ṣe, á wo àwọn tí òun náà náwó fún, torí òun náà gbowó. Bẹ́ẹ̀ ni òun náà kówó mi kò dẹ̀ dé sìn kó sọ pé kán dín ticket kù, tàbí kán lọ máa tún àwọn parks ṣe, tàbí kán yé fagbó wọn parks, tàbí kán yé mu jẹ̀díjẹ̀dí alọ́mọ nǹkan kan, ọ̀pá ẹ̀yìn, gbogbo àwọn títàn máa mú tó fi máa ń drive, kó ní kán má ṣe mọ́. Agbèrò kì í pèrò. A máa rí ní tó máa ṣe, a máa rí ìkankan náà ní gbogbo yín. Èèyàn kan kówó fún wọn ní tíátà, ìwọ náà kúrẹ́ èèyàn kówó fún, wàá rí èèyàn kówó fún, wàá máa rí ẹni tó máa kó. Bóyá wàá tọ́jú àwọn drivers, bóyá wàá tọ́jú àwọn chairman abẹ́ ẹ, àbí wàá tọ́jú àwọn boys tó ń sáré kiri tẹ́ ń lò ń lóòyà. Àná àwọn boys yẹn ló máa ń ṣe mí tèmi sọlọ́run. Wọ́n máa sáré kiri, wọ́n ti sọ wọ́n di ọ̀kọ́ sọmọrẹ́nù bọ̀n. Ẹ̀yin ní kí ó gẹ́ ẹjẹ́ kó rí yín pé ẹ̀yin boys yìí, gbogbo àwọn tẹ́ ń wò lókè nínú NURTW, kò sí èyí tó fẹ́ kọ́ ọmọ wọn wá ṣàgbèrò. Kò sí èyí. Ojú ń ti àwọn gan torí pọ́n jọ̀gá ń bẹ̀ ni, àwọn náà ń kówó bẹ̀. Kò sí èyí tó máa ní kọ́mọ ń wá ṣàgbèrò nú wọn. Ìwọ tó ń sáré kiri yìí náà, ṣó o gbàdúrà kọ́mọ yẹn tún wá sáré eré kiri? Ẹ máa gbọ́n, ẹ máa gbọ́n. Ẹ̀yin ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrútòrú. Ọ̀pọ̀lọpọ̀ ń tán rí ẹ̀jẹ̀ MC Olúọmọ, àárín MC Olúọmọ àti Sego òwò ọmọ, àwa rí jù yẹn lọ, a rí jù yẹn lọ. À ń béèrè lọ́wọ́ ìjọba gan pé kí ni ìwúlò yín? Tí ìbá ṣe pé ìjọba ń lò yín, tí ìbá ṣe pé àwọn olóṣèlú ń lò yín, kí ni ìwúlò yín? Ẹ̀yin ìyẹn bá ń dáhùn sábẹ́ comment section, ẹ bá ń dáhùn ìwúlò wọn. Ìwọ tó o bá mọ̀ wúlò wọn, mọ̀ wulẹ̀ bu sọ̀rọ̀, mọ̀ wulẹ̀ bu mi, mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ jù. Ẹ mọ̀ wulẹ̀ sọ pé sọ́ọ́rí pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mi ò sí lẹ́yìn Sego. Sọ́ọ́rí pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mi ò sí lẹ́yìn Sego, mi ò sí lẹ́yìn Tàfà, mi ò sí lẹ́yìn MC Olúọmọ, mi ò sí lẹ́yìn, mi ò mọ̀ wọ́n rí, mi ò jẹ́ lábẹ́ wọn. Wọn tiẹ̀ lè nírò èmi lọ́rẹ̀ẹ́, wọn lè mú mi mọ́ kí torí máa sọ wọ́n lè wọ́n ń fọ́ lóòótọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn tó máa parọ́ fún wọn máa ń wà. Ṣùgbọ́n jẹ́ ń sọ fún wọn, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ járàlú, àwọn tó ń lò rèé, àwọn tíjọba ń lò tó fi ń dún jàǹdùkú mọ́ yín rẹ̀. Ẹ gbogbo àwọn àṣírí táwọn ọmọ yẹn, táwọn ọmọ wọn ń tú, ẹ gbogbo àwọn àṣírí tó ń tú. Àwọn làwọn máa ń jówó gbà, àbí ìṣara wọn náà ni. Ẹ kẹ́mi Olúọmọ mọ́ lọ kìnnìkan kìnnìkan, àwọn jówó gbà fún rí, àwọn já owó gbà fún eléyìí rí, àwọn ti dá mọ́tò dúró rí. Agbèrò, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Àwọn wo ló ń jówó gbà ní Òṣòdì? Àwọn wo ló ń já owó gbà lóṣòdì? Àwọn wo ló ń já owó gbà, ló ń já báàgì gbà káàkiri? Ẹ lọ sí Mile 12, ẹ lọ sí Mile 2, ẹ lọ sí Kòròdú, àwọn ni. Ẹ lọ sí Ládégà ní Kòròdú, àwọn náà ni, àwọn ni. Kò sí wù kò sọmọ rẹ́nù bọ̀ o. Wọ́n bá fi dáta aráàlú ẹ ká fẹ́mi yín látàn àfẹ́ rí yín kẹyà ṣe dáadáa. Ségò á retí, àmọ́ ohun tó ṣe, à ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. A máa wo ohun tó ṣe, a máa wo new development tó máa mú bá NURTW, a máa rí new development. Tó bá tiẹ̀ ní kinní, tó bá tiẹ̀ ń ní kẹ́yìn, ẹ̀yin èèyàn tiẹ̀ máa ń túnra ẹ̀ bí, èèyàn máa ń túnra ẹ̀ bí. Ẹ̀yin lẹ́dẹ̀ ń jẹ́ kán sọ̀rọ̀ sáwọ̀ ọmọ Yorùbá, àgbèrò ni wá, gbogbo ọmọ Yorùbá lágbèrò, gbogbo ọmọ. Ṣé mi gan tiẹ̀ ti mọ̀ pariwo bí àgbèrò báyìí? Ó ga ọ, Ọlọ́run ṣàánú wa. Ó jẹ́ ṣọ́ra rẹ. Wọ́n ń pèèyàn lọ́dàlẹ̀, kílẹ̀ tún retí? Kò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan kan. Òun tó ti rí jẹ nídìí mọ̀dàrú làwọn tó bá ti ń rí jẹ ni. Ó ti padà lẹ́yìn Olú Ọmọ tiẹ̀ nìyẹn. Ó ti padà nìyẹn. Ẹyẹlé ìbò lẹ wọ́n ń pòwe, ẹyẹlé ìbò lè jẹ kó bó lé mu, kó dọjọ́ kókó yẹrí fáwọn èèyàn. No, Olú Ọmọ ti bá tiẹ̀ lọ, kó lọ́mọ ṣèjọba ẹ̀ ń federal. Tí federal bá dáa tó bẹ́ẹ̀ lóòótọ́, torí ó dàbí ìgbà tá à ń fi Àbújá wé Èkó ni. Ká ní kí Tinubu mọ́ lọ sí Àbújá, kó dúró lẹ́kọ̀ọ́. Tinubu ti di president, Tólú Ọmọ náà bá di ẹ mọ̀ yí àwọn èèyàn tí Tinubu kó lọ sí federal. Ó yẹ kí Koko Zaria lè tẹ̀lé Olúọmọ náà lọ federal. Ó níṣẹ́ ṣe gan, ṣùgbọ́n lòun ò lọ o. Ibi tẹ́ bá ti mọ̀ wípé kò sí nǹkan kan federal nìyẹn. Anyway, Olúọmọ náà ti kọ́gbọ́n. Bó bá kọ́, yóò ti kọ́gbọ́n báyìí, yóò ti mọ báyé ṣe rí. Ẹni ayé bá ń lùlù fún láyé ń pé tì. Nígbà tí àwọn onílù sì ti dẹ̀yìn lẹ́yìn rẹ̀ báyìí, á mọ àwọn tí ó wọ́ tẹ̀lé lọ sàbújá. Àwa ní káfílẹ̀ kọ́ ọgbọ́n ni o, ṣùgbọ́n ẹ̀yin mẹ̀kúnnù, ṣe é fẹ́ àgbèrò? Kò jù bá ń lọ. Ẹ bá pín kó kálé kó kákó tó bá tẹ̀yìn lọ́rùn. Á fi lè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀.